Ìyà tó járọ Jésù yìí o, fún ògo Ọlọ́run ni. Ìyà tó jẹ mí láyé, ẹnu ò lè sọ tán. Ohun tójú mi rí o, ẹnu ò lè sọ tán. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọmọ méjì ni wọ́n bí mi. Èmi ní Táyé Lòlú, èkejì mi ní Kàìndé. Ẹ̀bà tẹ́tí kẹ́gbọ́n mi o, ẹ wá gbọ́ sítórì mi. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọjọ́ lágídí lọ́jọ́ yẹn. Yúṣèjì ní Ìbàdàn ò ní wọ́n bí wá sí. Àṣetì ń bá dúdú láyé, ń padà jẹran tó jẹrin lọ. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, Yúṣèjì ní Ìbàdàn ò ní wọ́n bí wá sí. Èmi arọ Jésù, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ ní Ìṣèjì. Ọ̀gá Yúṣèjì pátápátá, wọ́n ló wá sàlẹ̀ lọ́jọ́ yẹn pé mo gbọ́ pé wọ́n bí ìbejì, ìyẹn ní wọ́ọ̀dù yìí. Nígbà tó sọ̀kalẹ̀ wá, ó bá mi lẹ́gbẹ́ màmá mi, ó bá kọ́ńdé mi, ìyẹn lẹ́gbẹ́ màmá mi. Ọlọ́mọ ló dára tó báyìí, ọmọ ló fàìn tó báyìí, ọmọ yìí dẹ̀ dára, kí ni ẹ̀bùn tí mo máa fún un?
Máa gbọ́rọ̀ lẹ́nu ẹni ọ̀wọ̀ arọ Jésù Evangelist Taiwo Òní, máa gbọ́rọ̀ agbára lẹ́nu wọn.
Ó ní bàbá mi ń kọ́, bàbá mi ò níṣẹ́ lọ́wọ́, bàbá mi kàwé gidi gan, kò má ríṣẹ́ fi ṣe. Kàn pé dádì mi wáṣẹ́, kó mọ bá wọn ṣiṣẹ́ nítorí àwọn ìbejì o, kó mọ bá wọn ṣiṣẹ́. Wọ́n gba bàbá mi ṣiṣẹ́ torí ọmọ méjì, wọn ò gbowó lọ́wọ́ bàbá mi, wọ́n gba bàbá mi ṣiṣẹ́ ni wọ́n bá gbé wá délé. Ìyẹn lọ́jọ́ ọjọ́ yẹn, gbogbo ará àdúgbò ni wọ́n kí bàbá mi. Bí wọ́n ṣe kí bàbá mi táyé, wọ́n tún kí mọ̀mọ́ mi wípé ẹ kú ewu ọmọ tí àwọn ìbejì. Ìgbà tí wọ́n gbé wá délé, bàbá mi jáde síta, ó lóun fẹ́rẹ́ nìkan. Bàbá arọ Jésù, kí bàbá mi tó padà dé, ńṣe lára ń gbóná, ara Táyé lolú gbóná, ara Kàǹdé ń gbóná. Wọ́n ní kán dá wa padà sí ibi wọ́n bí wá sí. Wọ́n gba abẹ́rẹ́ fún mi, wọ́n gba abẹ́rẹ́ fún kejì mi. Àyọrísí abẹ́rẹ́ yẹn ló fa ẹsẹ̀ mi. Nígbà tí mo gba abẹ́rẹ́ tán, ọwọ́ àwọn ti rọ.
Mo mọ̀ kẹ́ ẹ tó máa sọ pé ńgbà tẹ́ gba abẹ́rẹ́ tán. Àárọ̀ Jésù ń bẹ níbí, ẹni ọ̀wọ̀ ó ń bẹ níbí. Ó ti pẹ́ tí wọ́n ti ń kọrin. Wàá gbọ́ wíríwíri lẹ́nu wọn lọ́sàn-án òní. Ẹ gbóhùn sókè, ayé fẹ́ gbọ́ yín.
Nígbà tí a gba abẹ́rẹ́ tán, ọwọ́ mi ti rọ, ọwọ́ mi dẹ̀ ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, èmi àti Kàǹdé mi lọ́wọ́ wa ti rọ. Ìyá mi káwọ́ lérí, ó bẹ̀rẹ̀ sí mi sọ fún, níbo làárọ̀ ti wá, níbo lèyí ti wá? Torí nínú ran bàbá mi kò mọ̀ sárọ̀ níbẹ̀, nínú ran mọ́mí mi gan kò mọ̀ sárọ̀ níbẹ̀. Ni wọ́n bá gbé wá délé, ìyẹn lọ́jọ́ ọjọ́ yẹn. Bí bàbá mi ṣe wọlé, wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? Ó lágbà abẹ́rẹ́ fún bèjì, lọ́wọ́ wọn fi rọ, ọwọ́ dẹ̀ ti rọ, ẹsẹ̀ wọn dẹ̀ ti rọ. Ó wá sá lọ fún màmá mi, ìyá àárọ̀ Jésù. Ó ní tabadò lówó kí màmá mi kó máa ràn, tí a bá kọ́lé láyé kí màmá mi kó máa ràn. Ó wá sá lọ fún ìyá mi, bàbá àárọ̀ Jésù. Ó wá kú ìyá ìyá mi àti Jésù Kristi nìkan. Ìgbà tó dọjọ́ kẹwàá tí wọ́n bí wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù.
Ẹ̀yin abiyamọ, ẹ sọ pé orí mi ò ní gbàbọ̀dè. Ẹni ọ̀wọ̀ bẹ́ẹ̀ máa ń jó yẹn náà. Ẹ dáhùn yóò rí i pé pẹ̀lú kọ̀ǹdíṣàn yìí, ẹ sì ní gbogbo ayọ̀ láti yin Ọlọ́run. Ó yá, dé ojú wọn.
Ìgbà tó dọjọ́ kẹwàá tí wọ́n bí wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù.
Ẹ dé kíbọ̀dé ó kéde ẹ̀.
Ìgbà tó di ọjọ́ kẹwàá tí wọ́n gbé wá sáyé, Ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, èjì rẹ̀ àrọ̀ Jésù. Aago kan sọ ọjọ́ náà, onímọ̀ mi mẹ́sùn. Aago kan sọ ọjọ́ náà, onímọ̀ mi mẹ́sùn. Ó fi gbẹta lójú oorun, ìyá àrọ̀ Jésù kan tó jí mọ́mì mi tán, ó ti dágbére fáyé. Ẹ bá tẹ́tí kẹ́gbọ́n mi o, ẹ wá gbọ́ sítórì mi, ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ìyà tó jẹ́ arọ́ Jésù yìí o, fún ògo Ọlọ́run ni. Bọ́mọ bàbá tàn láyé mi, ó di dandan kó bá àrọ́bá. Àrọ́bá tẹ́rí ẹ o, ó ní bàbá ìtàn. Ìtàn tí mo bá nìyẹn, ìyẹn lẹ́nu girama mi. Ìgbà tó dọjọ́ kẹtàlá yóò bí wá sáyé. Ìgbà tó di jọ́ kẹtàlá tán bí wá sáyé. Ìṣẹ̀lẹ̀ lákan tún ṣẹlẹ̀ ṣèjì ẹ̀ àárọ̀ Jésù. Aago 6 ìrọ̀lẹ́ ó ní Kàǹdé mi sùn. Wọ́n fún lómi gbígbóná dárí, wọ́n fún lómi tútù lò. Kán tó jí Kàǹdé mi, ó ti dágbére fáyé. Ẹ bàtẹ́ tí kí ẹ gbọ́, wá gbọ́ sítórì mi, ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ó wá kú ìyá ìyá mi pẹ̀lú Jésù Kristi nìkan. Ìyá ìyá mi ń tọ́jú mi pẹ̀lú Jésù Kristi. Ìyá ìyá mi àkiri lọ, àwa fún mi lóúnjẹ. Tó bá kiri epo pupa, máa fún mi lóúnjẹ. Ó wá kiri níjọ́ kan, ìyá ìyá mi, àwọn kan gbé mọ́tò wọlé, táyé súnmọ́ wa. Ó yá wọnú mọ́tò yẹn.
Ìyẹn ẹ̀yin.
A fẹ́ lọ ra sọ fún wọn.
Ta ni táyé tán ní kó súnmọ́ wọn?
Táyé lòlú àrọ Jésù bí wọ́n ṣe gbé mọ́tò wọlé kí n súnmọ́ wọn.
Ìyá ìyá yín ti kiri lọ.
Ìyá ìyá mi ó ti kiri epo lọ. Bàbá ti kiri epo lọ, àwa fún mi lóúnjẹ. Ìgbà tó kiri lọ, àwọn kan gbé mọ́tò wọlé. Àwọn kan gbé mọ́tò wọlé, táyé tún mọ́ wa ní. Bóyá wọnú mọ́tò yẹn, abẹ́ lọ ra sọ fún ọrin. Gbígbé tí wọ́n gbé mi, inú igbó ni wọ́n gbé mi lọ. Inú igbó kìjikìji ni wọ́n bá lọ dè mí mọ́gi. Àwọn tó gbé mi sá lọ o, wọ́n fẹ́ fi mí ṣòwò. Wọ́n kó àdá kalẹ̀ sẹ́, wọ́n kó ọkọ́ kalẹ̀, wọ́n láwọn ń padà bọ̀, àwọn fẹ́ lọ jẹun. Mọ́níyà ní Ìbàdàn, ibẹ̀ náà gbé mi lọ. Ohun tójú mi rí láyé sá fún ògo Ọlọ́run ni.
Olúwa o.
Ìyà tó járọ Jésù yìí fún ògo Ọlọ́run ni. Látàgò kan sọjọ́ náà títí dàgó 6, mi ò rẹ́ tó máa tú mi. Èmi arọ Jésù, mo bojú wò, mo bojú rí, mo rí arákùnrin kan, irun orí ẹ̀ ó funfun, aṣọ tó wọ̀ ó funfun, òun ló tú mi sílẹ̀ kúrò nínú igbó yẹn. Ó bá gbé mi jáde, ó gbé mi sójú títì. Ìgbà yìí ló wẹ̀yìn wò, ló bá juwọ́ sí mi. Ohun tójú mi rí láyé sà fún ògo Ọlọ́run ni. Ó gbé mi sójú títì tán, ó bá ti yẹ lọ. Onímọ́tò kan bá kọjá, ta ló lọ́ọ́ máa bírun tó ń bẹ lójú títì? Èmi arọ Jésù. Ó gbé mi sínú mọ́tò rẹ̀, ó bá di mọ́níyà, iléèwé àwọn àkàndá, ibẹ̀ ló gbé mi sí. Ó lóun padà bọ̀, òun padà bọ̀. Àyìn bí ọdún 2 sẹ́, wọ́n ti gbàgbé mi. Ìyá ìyá mi bó ṣe wọlé, ó ti dààmú kiri. Ìgbà tí wọ́n ti wá mi, wọ́n ti gbàgbé mi. Ìgbà tó wá díjọ́ kan, wọ́n wá káwọn àkàndá jọ wípé kan máa kọrin. Oníkálukú ti kọrin. Ìgbà tó kàn Táyé Lolú, wọ́n ní ohùn mi dùn ni wọ́n bá gbé wa jáde, ìyẹn lórí tẹ́lì NTA ní Ìbàdàn, ibẹ̀ ni wọ́n ti rí mi. Àṣé tí n bá ti kú láyé, ń padà jẹran tó jẹrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Mi ọlọ́bẹ̀gbọ̀n ìyá mi àtìrítáyé lòlú, àtìrítáyé lòlúṣẹ́ àrí lórí tẹ́lẹ̀ ilé ìwé àwọn àkàndá, àwọn ni wọ́n gbé wọn wá. Ìyá ìyá mi bá gbéra pẹ̀lú ẹ̀gbọ́n ìyá mi, wọ́n kọrí sí mọ́ ní àná ilé ìwé wa. Ìgbà tí wọ́n dọ́dọ̀ mi, wọ́n ní ṣé mo dá wọn mọ̀? Èmi ò mọ mọ̀mọ́ mọ́, èmi arọ Jésù. Wọ́n fọ̀rọ̀ yìí títí tí ó bá di ilé ẹjọ́. Àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, wọ́n ní kán máa gbé mi lọ, ni wọ́n bá gbé mi wálé. Èmi arọ Jésù, ọwọ́ mi dẹ̀ ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, ọ̀bẹ̀rẹ̀ lásán ni lọ́wọ́ wa fi rọ.
Again. Ọwọ́ mi ti rọ,
ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, abẹ́rẹ́ lásán ni lọ́wọ́ wa fi rọ. Ẹ bàtẹ́ tí kí ẹ gbọ́, ẹ wá gbọ́ sórí mi.
Olúwa o.
Ìyá ìyá mi á sunkún tí n bá ra kòrò kiri. Ìyá ìyá mi á sọkún tí n bá ń ra kòrò. Ọ̀rọ̀ wọ̀ mí dẹ̀ ti rọ̀, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ̀. Ìyá ìyá mi bá gbọ́ wípé wọ́n fẹ́ sì sọjí lákan, bàbá bí ara àwọn ni ó ní sọjí. Ìyá ìyá mi bá gbé mi abákọ̀rí síbẹ̀. Ìyá ìyá mi bá yàrí, ó fẹ́ lọ síwájú. Àwọn aṣọ náà jọ náà, wọn ò jẹ́ kó déwájú yẹn. Bàbá bí ara wòlíì mi ni, àwọn náà pariwo pé lórúkọ Jésù, gbogbo aláìsàn pátá, ẹ gba ìtúsílẹ̀. Ká tó wí ká tó fọ, ọwọ́ mi ti nà. Ẹ bá tẹ́tí kí ẹ gbọ́, ẹ wá gbọ́ sórí mi. Bá tí mo bá lọ sí ilé ọ̀run, súnmọ́ Jésù títí dópin. Lọ́sàn tàbí lọ́rùn má ṣe yá kúrò. Súnmọ́ Jésù títí dópin. Ó jẹ́ faramọ́, faramọ́ Jésù, faramọ́ Jésù, faramọ́ Jésù títí dópin. Lọ́sàn tàbí lọ́rùn má ṣe yá kúrò. Súnmọ́ Jésù títí dópin.
Níbo ń tí àyẹn wà? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó lórí afẹ́fẹ́, àrọ̀ Jésù rèé, ẹni ọwọ́. Olódùmarè, ó ti pẹ́ tán tí ń kọrin, ó ti pẹ́ tán tí ẹ wo, ẹ jẹ́ mi ó fìyẹn lẹ́nà, ẹ bá ń dúró ná, mo ń bọ̀. This is Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀. Wọ́n máa ń pè wọ́n ní arọ Jésù, wọ́n máa ń pè wọ́n ní arọ Jésù. Tí ìbá ṣe Ọlọ́run, àwọn náà ìbá wà lábẹ́ bíríìjì máa ṣagbe. Mo lè sọ fún yín pé nípa iṣẹ́ orin tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́, ọ̀run ti gbé ògo fọ́lẹ̀ wọn. Níwọ̀nba kéèyàn má da orí Ọlọ́run bóra, sọ́lọ́ ń ṣe àbí ò ṣe?
Mo dúpẹ́ fọlọ́run, ó ṣe nínú ayé mi gan, gbogbo ògo fọlọ́run.
Gbogbo ògo fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Àti wájọ wà lẹ́nu kíní tó last year, torí ìgbà tèmi lùlù, àwa play fún wọn, a lùlù fún wọn, àbí ṣé tá lùlù fún yín díẹ̀?
Ẹnu àgbà sà.
Ẹ ẹnu yóò gbà ó yẹ ní ẹjẹ ní.
A lùlù ẹ, bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa.
A lùlù fún wọn díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa sà.
Bẹ́ẹ̀ kété tí iṣẹ́ Olúwa dé, táwa padà ríra ní last year, ah, ẹ̀gbọ́n mi, ìránṣẹ́ Ọlọ́run Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀ èkè àrọ̀ Jésù, ìyà ò gbọ́dọ̀ jẹ yín. Ẹ wọ ẹ wọ́n pe nọ́mbà wọn fẹ́yìn tí ẹ wò ó. Ṣé chọ́ọ̀chì lẹ fẹ́ pè wọ́n sí? Ṣé ṣóò ni kí lẹ fẹ́? Taiwo Òní àrọ̀ Jésù, ibi tẹ́ ẹ̀ràn wọn kankanrin dé, wọn kọrin jù bẹ́ẹ̀ lọ, but mo fẹ́ kí ẹ support wọn. Ṣé ẹ fẹ́ ṣe kẹ́sẹ̀tì báyìí bí òsì kẹ́sẹ̀tì ẹ̀kan lọ́nà báyìí?
Record yẹn náà la fẹ́ sọ ìtàn yẹn, a fẹ́ sọ di record.
Ẹ fẹ́ sọ ìtàn yẹn di record.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ ṣe ní record.
Bẹ́ẹ̀ ni sà, ká dẹ̀ ṣe fídíò.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni sà.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe àwo, ká ṣe fídíò, ká dẹ̀ launch ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí àwọn wòlíì, inú mi tiẹ̀ dùn fún tọ́lá fẹ́ ṣe yìí. Then kí lẹ lẹ́yìn fídíò yẹn, kí lẹ tún retí kọ́ lòun ṣe fún yín?
Ah, mo fẹ́ kí Ọlọ́run ràn mí lọ́wọ́ kí mi náà tiẹ̀ ní instrument, kí n tiẹ̀ ní shop tó yẹ pé Mo fẹ́ ní instrument ti tèmi tí màá dẹ̀ ní shop bí ọ́fíìsì tó yẹ pé màá máa kó sí, màá máa lọ láàárọ̀, màá máa dé ní alẹ́.
Ẹ bá ń tún ẹ̀mí gbọ́. Sórí ètò lẹ́wà mà, orí ètò lẹ́wà.
Orí ètò ní sà.
Yes ma.
Mo fẹ́ fún evangelist ní 10,000.
₦10,000 láì tiẹ̀ tí nìkan bẹ̀rẹ̀ sí ní fún wọn, wọn láwọn ti fún wọn 10,000. God bless you ma, ẹ máa rí àánú gbà ma. God bless you ma. Ẹ ẹ̀yin náà fẹ́ ní instrument tẹ́ ẹ lọ́fíìsì tẹ́ ẹ mọ̀ fún instrument, mọ̀ kó instrument jáde.
Bẹ́ẹ̀ni, tí màá máa lọ láàárọ̀, tí màá máa.
Ẹ dúró pé ẹ fẹ́ ṣe cassette, ẹ dẹ̀ fẹ́ ṣe fídíò rẹ̀, yóò tẹ̀ lónà.
Láti ìgbà tá a ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n sì ní pé kí n lọ máa mú bóyá bíi 4 point kìíní kan wá, torí àwọn ọmọ gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ a máa dramatize ẹ̀ nínú ẹ̀.
Ẹ máa dramatize àwọn ọ̀rọ̀ yẹn nínú fídíò.
Inú igbó yẹn ni òbí.
Nínú igbó yẹn, nínú òkè Òkè bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n gbé yín nínú igbó.
Máa ṣe. Ṣe gbogbo la máa fẹ́ kí wọ́n rí.
Bí ẹ ṣe wà nínú òkè fídíò àti audio.
Yes, sir.
Then wọ́n nílò instrument. Ṣe rí, Ọlọ́run ṣìyanu. Ẹ jẹ́ àkọ́wọ́ ohun tí ó ṣẹlẹ̀ ń pa audio yẹn àti fídíò yẹn.
Yes, sir.
070549007551. Eléyìí ni project wa fún òní. Ọlọ́run ó dẹ̀ ṣèyanu ẹ̀, Ọlọ́run ó dẹ̀ dàbíra rẹ̀. Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀. Family wọn kan tí wọ́n jọ wá lọ́jọ́ wo tí wọ́n l'accident, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wò ó wà ní mọ́tò.
Bẹ́ẹ̀ni sir.
Ẹni ẹ̀ spinal cord ẹ̀ kan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ sáré tìyẹ̀ bọ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí, màá mọ tí ó màá mọ bí ó ṣe ṣẹlẹ̀ débi pé á lè wá owó fún wọn nínú ohun tó fẹ́ lọ ṣe fún bọ̀dá yẹn, torí báwo lè ṣe ní bọ̀dá yẹn jẹ́ sí iná?
Ah, màmá rẹ̀ ní àbúrò mi.
Màmá rẹ̀ ní àbúrò yín.
Aládé.
Màmá rẹ̀ aládé ń ní gan.
Ó ní gan.
Kódà wọn ló ti ń tọrọ kú fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀yin wọn lọ́lọ́run rán sí àrọ̀ Jésù, àrọ̀ Jésù ẹ̀ lóo sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Orí ètò làwọn sọ.
Yes sir.
Orúkọ mi Adéwálé Ṣódípọ̀.
Yes sir.
Ẹni tí ẹgbẹ́ wa tó ń kọrin yẹn,
Yes sir.
ó wù mí láti fún wọn ní ₦40,000.
₦40,000. Ẹ bá ń pàtó fún Jésù. God bless you sir. Ẹ máa rí àánú gbà.
₦50,000.
40,000. Ẹ ṣé daddy, ẹ rà àánú gbà. Thank you. Ká tó lọ, máa pe nọ́mbà àrọ̀ Jésù jáde so that ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fẹ́ pè wọ́n sí church. Ẹ wo àwọn tá a bá gbọ́ tó bá nílò ká pe nọ́mbà wọn, a lè má pin ẹ̀bẹ̀ á pè é fúnra yín tẹ́ bá ti gbọ́ lẹ́nu ẹ̀hẹ́, so that ẹni bọ́ sọ́wọ́ àwọn scam. Scam ti pọ̀ ń ta. Ah, wọ́n tún wá ti pọ̀ sí. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ sọ́ra, ẹ má má jẹ́ scam yìí. Ẹ ti mọ nọ́mbà tá à ń lò. Mi ò, ẹ ti mọ̀ pé mi ò lè bóò ló ṣe lérò pé bí a ṣe busy tó ìmọ̀ wa máa chat èèyàn ní Messenger. Mo ti wọ Messenger ní ìṣe ti tọ́dún kan pé mo wọ Messenger chat. WhatsApp gan mi ti ráyè chat. This 34,000 message plus 34,000 message níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run, 34,000 message. Ṣé bẹ́ẹ̀ máa ti wá ráyè lọ chat yẹn ní Messenger? Don't fall victim, please. Ẹ má bọ̀ ọwọ́ o, àní bọ́wọ́ o. Ẹ jẹ́ mo gba call lọ 07054900751. Sórí ètò lẹ́wà sà.
Orí ètò làwà.
Yes sir.
Fún arọ Jésù, máa fún wọn ní 50,000.
Àrò Jésù, wọn náà fún yín ní 50,000 naira.
100,000.
Ó jẹ́ 100,000. Ẹ má dúpẹ́ bó ṣe fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ Jésù, ẹ ní dẹni àwátì o.
Àmín.
Ayé ò ní tún dá lórúkọ Olúwa.
Àmín.
Ọmọ yín wọn ní kàgbákò.
Àmín.
Lórúkọ Jésù Olúwa.
Báwo nínú yín ṣe rí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ẹ̀?
Bàbá, Inú mi dùn gan-an.
Àrò Jésù.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Pásítọ̀ Adémọ́lá Amúsàn, mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel fún oore ọ̀fẹ́ àti àánú tí ẹ fi gbà mí. Mo ti máa ń wò yín, kò sígbà tẹ́yà dé bí àwa tẹ́ mọ̀ tẹ́ ẹ máa ń ṣe bí ìpẹ́ mọ̀ wá, gbogbo ìgbà lẹ máa ń gbà wá, ẹ máa kó wa mọ́ra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Lórúkọ Jésù, ẹ̀ ní sàṣetì.
Àmín lórúkọ Jésù. Ẹni àwọn ń bẹ́ ń bí àrò Jésù aka Evangelist Taiwo Òní, ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀ là ń pè wọ́n báyìí. A pè wọ́n ní àrò Jésù mọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ mọ̀ wọ́n sí nìyẹn. Àrò Jésù, àrò Jésù eléyìí kì í sàrọ̀.
Àrò Jésù eléyìí, àrò tí Ọlọ́run bùkún fún ni, tí Ọlọ́run dá lọ́lá, tí Ọlọ́run ò dẹ̀ fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. 07054900751. Ẹ kí àwọn tó wà nílé kán mọ̀ pé kì í ṣètàn nìkan lẹ tún lè sọ pé ẹ kàn kí wọ́n pé ẹ ṣáà kí wọ́n ní ìṣẹ́jú kan. Ó yá, ẹ kí àwọn kan orúkọ èèyàn méjì, àbí kẹ́ ẹ kí èmi gan fúnra mi, àbí ẹ sì kíra yín.
Gbogbo yín pátá ni mo kí, ẹ kú àròtì mi, ẹ máa kú ìtọ́jú mi dáadáa ni Ọlọ́run lọ bẹ lẹ́sàn-án.
Àárọ̀ Jésù ń bẹ níbí, ó ń kì yín lọ́wọ́lọ́wọ́, ó yá.
Wòlídé mọ́lá ẹ ṣe gbajúmọ̀ mi, èèyàn mi ni àgbàlàgé bẹ̀rù Ọlọ́run ó ti dọjà ọjà tí ò ní tú láyé, Ọlọ́run ló ń gbé ọ̀gá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, gbogbo yín pátá ni mo kí. Gbogbo ìgbà tẹ́ bá jí atúnidá ò ní tún yín dá.
Àmín o.
Ayé ò ní gbójú yín láyé, wọn ò ní gbẹ̀sẹ̀ yín láyé.
Ọkùn kí lẹ fẹ́? Báyìí.
Ìjí tí mo kọ́kọ́ jí, Ọlọ́run là jí kí. Ìgbà tí mo bá sùn lálẹ́, Ọlọ́run là jí yín. Jésù ni mò ń bá lọ, àfẹ́sọ̀nà mi, Ọlọ́run Adémọ́lá Amúsàn, bàbá mi dáadáa ni, ìríjú Elédùmarè ọba ní dáńsákì Ọlọ́run. Ẹ pariwo dáńsákì bàbá,
Dáńsákì
Ọlọ́run tó gbàdémọ́lá ró bàbá
Dáńsákì lọ́ba.
Ọlọ́run àgbàlá gébè dáadáa, rẹ orin kíkọ́ ní iṣẹ́ mi, gbogbo ayé ẹ ti mọ̀.
Dáńsákì
Dáńsákì rẹ bàbá, ìwọ ní bàtí o. Dáńsákì rẹ bí mi ò lẹ́sẹ̀ máa yẹ bàbá tó dá mi jáde. Dáńsákì ẹ bọ́ bá máa fọ́jú tó yin bàbá mi mọ́.
Mo ń bọ̀ sórí ètò lẹ́wà.
120,000.
Yes sir.
Mo ń pè yín láti ìlú France.
Yes sir.
Ẹ nígbà kan ẹ ṣe prayer fún mi, bá máa sọ yẹn later.
Yes sir.
Program woman yìí alájẹ court. So máa send 20,000 right away.
₦20,000.
140,000.
God bless you, daddy. Ẹ máa rí àánú gbà. Thank you, sir. God bless you.
140,000.
Ó yá, ó yá, ẹ yá.
Dáńsákì bàbá mi, ìwọ ní màmá sìn tí mo bá lówó láyé, ìwọ ní màmá sìn tí mo bá bímọ, ìwọ ní màmá sìn. Ọba bí Ọlọ́run kò sí o, kọ̀tọ́ bá mẹ́rin Ọlọ́run wa.
Hello. Sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà.
Orí ètò ni.
Yes ma. Ma.
I contribute 5,000.
Hello ma.
5,000.
₦5,000.
145,000.
145,000. God bless you ma. We love you. Hello, sórí ètò lẹ́wà. Yes ma. Yes ma. Yes ma. ₦10,000. Go. God bless you ma.
185,000.
Ẹ máa rí àwọn 30,000 online.
185,000.
Ẹ ó jẹ́ 185,000.
185,000.
Ó yá.
Ọpẹ́lọpẹ́ bàbá mi ni gbogbo yín padà ní mo kí bàbá ti kọ́ lọ́n lókè ó yẹ ká.
Sórí ètò lẹ́wà. Yes. 25,000.
210,000.
200 and what?
10,000.
210,000. Ó yá, ó yá, ó yá. God bless you, sir.
Gbogbo yín padà ní mo kí, ẹ ṣé mo dúpẹ́. Gbogbo yín padà ní mo kí, ẹ kú àrò tì mí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Àbùdí tolókun, àbùdí ní tọlọ́sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ fún ìtọ́jú mi, ọlọ́lọ́bẹ lẹ́sàn lórúkọ Jésù ọba, ẹ ò ní dààmú òye.
Màrá àánú gbà. God bless you.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Hello, sórí ètò lẹ́wà.
20,000 naira. 230,000.
Yes sir. 25,000. God bless you ma.
255,000.
Ó jẹ́ lo.
255.
Ó jẹ́ 255. God bless you, mummy. We love you. Ẹ ṣé o.
Ìbẹ́ olùgbàlà kí yóò ti.
Ẹgbẹ́ wa lọ bòmí. Hello ma, sórí ètò lẹ́wà. Yes sir.
275,000.
Òun náà ni, yes sir, à ń gbọ́ yín sir. Tó bá dẹ̀ wù mí mo lè hallelujah. À ń gbọ́ yín sir.
Hallelujah lórí ìṣẹ́gun. Hallelujah orin ìṣẹ́gun lọ́run ni.
Orí ìṣẹ́gun o.
Hallelujah ni wọ́n ń ké lọ́run.
Ni wọ́n mọ̀ ké lọ́rùn o.
Hallelujah làkè lágbàlá Gabriel.
Lákẹ́ lágbàlá Gabriel.
Àrùn fáyọ̀ bí yóò sọ pé o.
Orí kò sí mi lọ́lọ́lá.
Àdúrà ní ẹbọ wa.
Lẹ́bọ̀ wa o.
Ìjọ àti yìn la fi ń dúpẹ́ o.
Gbé keyboard yẹn sókè o.
Ìjọ àti yìn lẹ̀ máa jó.
Lẹ́ máa jó o.
Bá ti dágbàlá Gabriel. Májẹ̀mú Ọlọ́run ní káyìn. Ìjọ àtayọ̀ la fi ń gbéga.
5,000.
280,000.
Ìgbẹ́ tayọ̀ lórí ọpẹ́ mi. Èmi táyé ti ròpin rí o.
Tọ́ ti ròpin o.
Wọ́n fẹ́ ká gba bára káàkiri ni.
Wọ́n fẹ́ ká gba bára.
A máa tọrọ lábẹ́ bíríìjì o.
Orí kò ṣe mí lọ́lọ́lá. Hello.
Ọlọ́lá ló dá mi láre.
Hello.
Bàbá ló fún mi láyọ̀ o. Bàbá ló fún mi láyọ̀.
God bless you, ma. Sẹ́yìn lẹ comment lẹ́ẹ̀kan mà.
Bàbá ló fún mi lógo.
God bless you ma. Ẹ tó comment lẹ́ẹ̀kan. God bless you.
Adúpẹ́ oore rẹ̀.
Ẹ máa rí àánú gbà.
Ah, èmi adúpẹ́ oore rẹ̀ o. Mélòó dúpẹ́ oore rẹ̀ o.
Thank you, ma. God bless
Àmì mélòó ṣàìdúpẹ́ oore rẹ̀ o bàbá. Máa dúpẹ́ o.
Ah, èmi adúpẹ́ oore rẹ o.
Dádì.
Ah, èmi adúpẹ́ oore rẹ o.
Yé.
Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o.
Bàbá.
Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o.
Bàbá.
À ń ṣe nǹkan lọ́wọ́. Ó yá o, máa bá ń gbé kọ̀ yẹn o. Arọ Jésù rèé, wọ́n máa ṣe rẹ́kọ̀dù, wọ́n dẹ̀ máa ṣe fídíò rẹ̀. Hey! Ìgboro máa mì tìtìtì torí orin yẹn máa jáde pẹ̀lú agbára. Ẹ̀yin tí ẹ dẹ̀ àwa gbogbo àwa tí a dẹ̀jọ́ máa wà ń bi lọ́ǹchì wọn, a máa update wa tó máa ti fẹ́ ṣe. Ibo lẹ́ẹ̀tì ṣe lọ́ǹchì yín báyìí?
Lágbára Ọlọ́run, Àgbàlá Gabriel láti ṣe.
Èmi ò gbọ́ tẹ̀sán.
Àgbàlá Gabriel ibẹ̀ náà lọ́lọ́run ló ibẹ̀ náà máa ṣe o. Lágbára Ọlọ́run ẹ̀hún.
Olúwa yìí.
Nínú rẹ́kọ̀dù tó ń bọ̀ lọ́nà, ẹ jẹ́ nǹkan orin kan níbẹ̀ jọ.
285,000.
Agbára tí mo ní Jésù ni mo ń bá lọ, òun la fẹ́ sọ̀nà mi.
Jésù làfẹ́sọ́nà yín.
Òun ló fẹ́ jẹrẹ sanwó orí mi o, òun ni mo ń bá lọ.
Òun ni mo ń bá lọ o.
Jésù ni mo ń bá lọ. Ọlọ́run
Òun la fẹ́ sọ̀nà mi.
Ọba tó fẹ́ jẹrẹ sanwó orí mi o, òun ni mo ń bá lọ.
Ẹ máa bá ń gbẹ́kọ̀ yẹn, kí náà ṣe fún arọ Jésù lọ́wọ́.
Mo
Ó jẹ́ lò ó.
285,000, sir.
285,000, 10,000 kọ́ wọlé ń bí o.
295,000.
Mo ń bọ̀, 295 sórí ètò lẹ́wà, à ń bọ̀ ná. Hello, yes ma. ₦5,000.
300,000.
Ó jẹ́ ₦300,000. Àrò Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó wọ́n ṣe, ẹ forin dúpẹ́.
Mo dúpẹ́.
305,000.
Sórí ètò lẹ́wà.
Gbogbo yín pátá ni mo kí, ẹ kú ìrànwọ́.
Yes sir.
Gbogbo yín ni mo kí, ẹ kú àgbọ̀ dìde.
Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ gan.
Yes sir.
Ẹ ṣé. 091.
Ẹ sọ pé nọ́mbà mi ni.
Nọ́mbà mi, nọ́mbà ọ̀rọ̀ Jésù gangan tẹ́ ń wò lórí afẹ́fẹ́ yìí, Evangelist Taiwo ní ak ẹni ọ̀wọ̀ àrọ̀ Jésù, 091 344147596. Nọ́mbà mi nìyẹn, Àrọ̀ Jésù. Mo dúpẹ́ gan o, God bless you. Ẹ ṣe, ẹkú náwó mi o.
Ìlú rẹ̀, orin rẹ̀.
Ṣẹlá ṣẹlá.
Ẹ wá rọ Jésù yìí, jẹ́ mo bá ròde. Arọ Jésù ló ní tèmi o. Ẹni ọ̀wọ̀ yé mo bá ròde o. Ijó ẹ̀ ń wù mí, arọ Jésù yóò dáadáa, yóò dáadáa, yóò dáadáa kó pakuru mọ́ o. Ẹ wá rọ Jésù yìí, mo bá ròde o. Ẹ wá rọ Jésù yìí, ó ní tèmi o. Ẹni ọ̀wọ̀ yé mo bá ròde o. Ẹni re, ẹni re, ẹni re làárọ̀ Jésù o, ẹni re.
Ẹ jẹ́ ká gbàdúrà fún Ọlọ́run Adémọ́lá náà. Ẹ jẹ́ ká súre fún Adémọ́lá. Mo ti rágbàlá lóríṣiríṣi mèrìgbé bẹ́ẹ̀ rí. Mo ti lọ sẹ́kùlé rí, mo ti lọ sóríta. Àgbàlá tí mo mọ̀ re, Àgbàlá Gabriel o.
Hello.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀, ìyanu ń bẹ níbẹ̀ o. Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ayọ̀ ń bẹ níbẹ̀ o.
Kí n bá yín náà wọn lọ́wọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ìjọ ń bẹ níbẹ̀ o.
Wọ́n ní báwọn náà wọ́n 10,000 naira.
Ẹ tí ò mọ̀ yín, ẹ jáde sọ fún wa.
Yes.
Bó o bá ti dágbàlá Ọlọ́run, ayé rẹ̀ àdùn. Bó o bá ti dágbàlá Ọlọ́run, ayé rẹ̀.
Ìjọ Hello.
Bó o bá ti dágbàlá. Àgbàlá mi o, Àgbàlá Gabriel ibi ìsáàdìdì, Àgbàlá Gabriel ibi ayọ̀, Àgbàlá Gabriel.
Hello. God bless you, ma. Ẹ rà àdúgbò.
Àgbàlá Gabriel, Ọlọ́run Adébọ́lá. Bó o bá ti fẹ́ mọ̀, sábà bọ́ lágbàlá. Àgbàlá tẹ̀lé Àgbàlá Gabriel. Oyin bá níbẹ̀, àgbàlá, àgbàlá Àgbàlá Gabriel mọ̀ Ọlọ́run ti sọ̀rọ̀.
1,000, 1,000 bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ àgbàlá Gabriel. Ó ṣe afọ́jú ojú òkú.
Ẹnìkan ní ná wọn 10,000. Ó ní mo ná wọn yìí o.
Láti fẹ́ fowó bà mí jẹjọ́. Gbogbo ìgbà tí mo bá wá ló máa ń tọ́jú mi. Àgbàlá Gabriel lọ́lọ́run gbà lọ́wọ́. Ẹni tí ò mọ̀, ẹ pariwo fẹ́ ní kejì yọ. Abọ́jú rí náà, odìdẹ ń sọ̀rọ̀. Ẹ tí ò nílé lórí, ó ń donílé òjijì yọ. Ẹ tí ò lọ́mọ láyé, Ọlọ́run fún lọ́mọ ọ. Ẹni tí
Àgbàlá Gabriel yìí o.
Àgbàlá Gabriel yìí o. Ṣé bẹ́lẹ̀ dìbò.
Ó ké ìròyìn ayọ̀ láwa tàti ṣeré. Àrọ́ Jésù ń bẹ níbí. Kí ló ń play báyìí wọlé? Ẹ wá rọ Jésù yìí, mo kí ẹ̀ níbẹ̀. Ó máa rógo lónílé ayé rẹ̀. Ẹ pé àrọ̀ Jésù náà, àrọ̀ Jésù, àrọ̀ Jésù náà, àrọ̀ Jésù, ò ní kúkú tó kú, àrọ̀ Jésù, ò ní faru agbàwẹ̀ o, àrọ̀ Jésù, yóò dáadáa, yóò dáadáa, àrọ̀ Jésù, yóò dáadáa, yóò dáadáa, àrọ̀ Jésù, yóò dáadáa, àrọ̀ Jésù.
Májọ dáadáa sí Elédùmarè.
Àrọ̀ Jésù.
Ọlọ́run ló lọ pẹ́ ọpẹ́ ọpẹ́ mi.
Àrọ̀ Jésù.
Títí ayé mi ni wọ́n máa yin bàbá òun.
Àrọ̀ Jésù.
Níbi ìgbà kankan má ṣe tún
Hello. Àrọ̀ Jésù. Jésù lọ, hello ta, hello, sórí ètò lẹ́wà. God bless you, we love you. Thank you for supporting Evangelist Taiwo ní aka ẹni ọ̀wọ̀, aka Àrọ̀ Jésù. Wọ́n ti pe nọ́mbà wọn fún wa lẹ́kẹ̀ẹ́ ní wọ́n fẹ́ pè wọ́n. He loves you. Ẹ́ ó yá, ẹgbẹ́ wọn ní ká tún nọ́mbà yín pè, ó yá. Ẹ jẹ́ ká Evangelist Taiwo ní tún nọ́mbà wọn pè, ó yá.
Nọ́mbà mi ni 09134417596, 09134417596. Nọ́mbà Àrọ̀ Jésù nìyẹn. Fẹ́ni tó bá fẹ́ pè mí, wedding, ìṣílé, òkú àgbà, némì, birthday, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Thank you.
Ògo fún Jésù Kristi ní òkè ọ̀run. Ọlọ́run tó ní ipá àti agbára, Ọlọ́run ò ṣe o fún àánú, fún ojú rere, fún ilé ètò tó ṣe lónà dá fún ọ báyìí.
810,000, sir.
810,000 wà nílẹ̀ fún Evangelist Taiwo ní àwọn èèyàn wá try lọ́sẹ̀ yìí. Ah, sàárà yín, òṣùbà yín, ẹ̀ńtíráì, Ọlọ́run yóò san fún yín. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní kọ̀ yín sílẹ̀. Ẹ ó bá àánú pàdé, ẹ ó bá ìrànlọ́wọ́ pàdé, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. I'm coming live to pray for you by 9 p.m. 9 lálẹ́ yìí, mo ń bọ̀ wá pray fún yín. One on one prayer, one on one prophecy. I'm gonna pray for you. Mo lè gbàdúrà gbà pé àdúrà wa ó gbà, a ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, a ó dẹ̀ rí àánú Ọlọ́run gbà. Thank you so much. Ẹ ṣé ẹ dáadáa, ẹ ṣé ẹ. Àwọn èèyàn gbọ́dọ̀ tún arọ Jésù mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wọn tẹ́lẹ̀, arọ Jésù rẹ̀ ní ọwọ́. God bless you. Nọ́mbà tẹ́ ó pè wá sí 07054900751.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.